Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 22 nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Deuteronomy orí kẹjọ, Deuteronomy orí ìkẹsàn-án, Ìhìnrere ti Lúùkù orí ìkọkàndínlógún. A kà láti ẹsẹ̀ 28 títí dé ẹsẹ̀ 48. Lẹ́yìn náà, a ka orin Dáfídì orí 70. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Deuteronomy orí kẹjọ. Ilẹ̀ tí ó dára fún ìní. Gbogbo òfin tí mo pa láṣẹ fún ọ lí òní ni kí ẹ̀yin máa kíyèsi láti máa ṣe, kí ẹ̀yin kí ó lè yè, kí ẹ̀yin sì máa pọ̀ sí i, kí ẹ̀yin sì wọnú rẹ̀ lọ láti gba ilẹ̀ náà tí Olúwa ti búra fún àwọn baba yín. Kí ìwọ kí ó sì rántí ọ̀nà gbogbo tí Olúwa Ọlọ́run rẹ ti mú ọ rìn ní aginjù láti 40 ọdún yìí wá, láti rẹ̀ ọ́ sílẹ̀ àti láti dán ọ wò, láti mọ ohun tí ó wà ní àyà rẹ, bí ìwọ ó pa òfin rẹ̀ mọ́ bí bẹ́ẹ̀ kọ́. Ó sì rẹ̀ ọ́ sílẹ̀, ó sì fi ebi pa ọ́, ó sì fi mánà bọ́ ọ tí ìwọ kò mọ̀, bẹ́ẹ̀ ni àwọn baba rẹ kò mọ̀, kí ó lè mú ọ mọ̀ pé ènìyàn kò ti ipa oúnjẹ nìkan wà láàyè, bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Olúwa jáde li ènìyàn wà láàyè. Aṣọ rẹ kò gbó mọ́ ọ lára, bẹ́ẹ̀ li ẹsẹ̀ rẹ kò wú láti 40 ọdún yìí wá. Kí ìwọ kí ó sì mọ̀ lí ọkàn rẹ pé, bí ènìyàn tí í bá ọmọ rẹ̀ wí, bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run rẹ bá ọ wí. Kí ìwọ kí ó pa òfin Olúwa Ọlọ́run rẹ mọ́, láti máa rìn lí ọ̀nà rẹ̀ àti láti máa bẹ̀rù rẹ̀. Nítorí Olúwa Ọlọ́run rẹ mú ọ wá sínú ilẹ̀ rere, ilẹ̀ odò omi ti orísun àti ti abẹ́ ilẹ̀ tí ń ru sókè láti àfonífojì àti òkè jáde wá. Ilẹ̀ alikama àti ọkà barle àti àjàrà àti igi ọ̀pọ̀tọ́ àti igi pómégíránétè, ilẹ̀ òróró ólífì àti oyin. Ilẹ̀ nínú èyí tí ìwọ kì yóò fi ìṣẹ́ jẹ oúnjẹ, ìwọ kì yóò fẹ́ ohun kan kù nínú rẹ̀. Ilẹ̀ tí òkúta rẹ̀ í ṣe irin, àti láti inú òkè èyí tí ìwọ ó máa wa idẹ. Nígbà tí ìwọ bá sì jẹun tán, tí o sì yó, nígbà náà ni ìwọ ó fi ìbùkún fún Olúwa Ọlọ́run rẹ nítorí ilẹ̀ rere náà tí ó fi fún ọ. Ìkìlọ̀ nípa gbígbàgbé Olúwa. Máa kíyèsára rẹ kí ìwọ kí ó má ṣe gbàgbé Olúwa Ọlọ́run rẹ ní àìpa òfin rẹ̀ àti ìdájọ́ rẹ̀ àti ìlànà rẹ̀ mọ́ tí mo fi lélẹ̀ lí àṣẹ fún ọ lí òní.
Kí ìwọ kí ó má ba jẹ yó tán, kí o kọ́ ilé dáradára, kí o sì máa gbé inú rẹ̀, àti kí ọ̀wọ́ ẹran rẹ àti agbo ẹran rẹ kí ó máa pọ̀ sí i tán, kí fàdákà rẹ àti wúrà rẹ pọ̀ sí i, àti kí ohun gbogbo tí ìwọ ní pọ̀ sí i. Nígbà náà ni kí ọkàn rẹ wá gbé sókè, ìwọ ha sì gbàgbé Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ láti ilẹ̀ Íjíbítì jáde wá kúrò ní oko ẹrú. Ẹni tí ó mú ọ rin aginjù ńlá tí ó sì lí ẹ̀rù, níbi tí ejò amúbíiná wà, àti àkéekèe, àti ọ̀dà, níbi tí omi kò sí, ẹni tí ó mú omi jáde fún ọ láti inú òkúta akọ wá, ẹni tí ó fi mánà bọ́ ọ ní aginjù, tí àwọn baba rẹ kò mọ̀ rí, kí ó lè rẹ̀ ọ́ sílẹ̀, kí ó lè dán ọ wò láti ṣe ọ́ ní oore nígbẹ̀yìn rẹ. Ìwọ ha sì wí lí ọkàn rẹ pé, Agbára mi àti ipá mi, ọwọ́ mi li ó fún mi ní ọrọ̀ yìí. Ṣùgbọ́n kí ìwọ kí ó rántí Olúwa Ọlọ́run rẹ, nítorí pé òun li ó fún ọ ní agbára láti ní ọrọ̀, kí òun kí ó lè fi ìdí májẹ̀mú rẹ̀ tí ó fi búra fún àwọn baba rẹ kalẹ̀, bí ó ti rí ní òní yìí. Yóò sì ṣe, bí ìwọ bá gbàgbé Olúwa Ọlọ́run rẹ, tí ìwọ sì tẹ̀lé ọlọ́run mìíràn, tí o sì ń sìn wọ́n, tí o sì ń bọ wọ́n, èmi tẹnumọ́ ọn fún yín pé, rírun li ẹ̀yin ó run. Bí àwọn orílẹ̀-èdè tí Olúwa run kúrò níwájú yín, bẹ́ẹ̀ li ẹ̀yin ó run, nítorí pé ẹ̀yin ṣe àìgbọ́ràn sí ohùn Olúwa Ọlọ́run yín. Deuteronomy orí kẹsàn-án. Àwọn ọmọ Ísírẹ́lì ṣe àìgbọràn. Gbọ́, Ísírẹ́lì, ìwọ ó gòkè Jọ́dánì lí òní láti wọlé lọ í gba àwọn orílẹ̀-èdè tí ó tóbi tí ó sì lágbára jù ọ́ lọ, ìlú tí ó tóbi tí a mọdi rẹ̀ kan ọ̀run, àwọn ènìyàn tí ó tóbi tí ó sì síngbọnlẹ̀, àwọn ọmọ Anaki tí ìwọ mọ̀, tí ìwọ sì gbúròó pé, Ta li ó lè dúró níwájú àwọn ọmọ Anaki? Ìwọ ó sì mọ̀ lí òní pé, Olúwa Ọlọ́run rẹ, òun ní ń gòkè ṣáájú rẹ lọ bí iná ajónirun, yóò pa wọ́n run, òun ó sì rẹ̀ wọ́n sílẹ̀ níwájú rẹ, ìwọ ó sì lé wọn jáde, ìwọ ó sì pa wọ́n run kánkán bí Olúwa ti wí fún ọ. Má ṣe sọ lí ọkàn rẹ, lẹ́yìn ìgbà tí Olúwa Ọlọ́run rẹ bá tì wọ́n jáde kúrò níwájú rẹ, wí pé, Nítorí òdodo mi ni Olúwa ṣe mú mi wá láti gba ilẹ̀ yìí, ṣùgbọ́n nítorí ìwà búburú àwọn orílẹ̀-èdè wọ̀nyí ni Olúwa ṣe lé wọn jáde kúrò níwájú rẹ. Kì í ṣe nítorí òdodo rẹ tàbí nítorí pípé ọkàn rẹ ni ìwọ fi ń lọ láti Gba ilẹ̀ wọn, ṣùgbọ́n nítorí ìwà búburú àwọn orílẹ̀-èdè wọ̀nyí li Olúwa Ọlọ́run rẹ ṣe lé wọn kúrò níwájú rẹ, àti kí ó lè mú ọ̀rọ̀ náà ṣẹ tí Olúwa ti búra fún àwọn baba rẹ Abrahamu, Isaaki àti Jakọbu. Nítorí náà, kí ó yé ọ pé Olúwa Ọlọ́run rẹ kò fi ilẹ̀ rere yìí fún ọ láti ní nítorí òdodo rẹ, nítorí pé ènìyàn ọlọ́rùn líle ni ìwọ. Rántí, má ṣe gbàgbé bí ìwọ ti mú Olúwa Ọlọ́run rẹ bínú ní aginjù láti ọjọ́ náà tí ìwọ ti jáde kúrò ní ilẹ̀ Ejibiti títí ẹ̀yin fi dé ìhín yìí, ẹ̀yin ti ń ṣọ̀tẹ̀ sí Olúwa. Àti ní Horebu ẹ̀yin mú Olúwa bínú, Olúwa sì bínú sí yín tó bẹ́ẹ̀ tí ó fẹ́ pa yín run. Nígbà tí mo gòkè lọ sórí òkè láti gba wàláà òkúta wọ̀n-ọn-nì, àní wàláà májẹ̀mú nì tí Olúwa bá yín dá, nígbà náà mo gbé 40 ọ̀sán àti 40 òru lórí òkè náà, èmi kò jẹ oúnjẹ, bẹ́ẹ̀ li èmi kò mu omi. Olúwa sì fi wàláà òkúta méjì fún mi, tí a fi ìka Ọlọ́run kọ, àti lára wọn li a kọ ọ́ gẹ́gẹ́ bí gbogbo ọ̀rọ̀ náà tí Olúwa bá yín sọ lí òkè náà láti inú àárín iná wá lí ọjọ́ àjọ nì. Ó sì ṣe lí òpin 40 ọ̀sán àti 40 òru tí Olúwa fi wàláà òkúta méjì nì fún mi, àní wàláà májẹ̀mú nì, Olúwa sì wí fún mi pé, Dìde, sọ̀kalẹ̀ kánkán láti ìhín lọ, nítorí tí àwọn ènìyàn rẹ tí ìwọ mú láti ilẹ̀ Ejibiti jáde wá ti ba ara wọn jẹ́. Wọ́n yípadà kánkán kúrò lí ọ̀nà tí mo pa láṣẹ fún wọn, wọ́n ti ya ère dídá fún ara wọn. Olúwa sì sọ fún mi pẹ̀lú pé, Èmi ti rí ènìyàn yìí, sì kíyèsi i, ènìyàn ọlọ́rùn líle ni. Yàgò fún mi, kí èmi kí ó pa wọ́n run, kí èmi sì pa orúkọ wọn rẹ́ kúrò lábẹ́ ọ̀run. Èmi ó sì sọ ìwọ di orílẹ̀-èdè tí ó lágbára, tí ó sì pọ̀ jù wọ́n lọ. Èmi sì padà, mo sì sọ̀kalẹ̀ láti orí òkè nì wá, òkè náà sì ń jóná, wàláà méjì ti májẹ̀mú nì sì wà lí ọwọ́ mi méjèèjì. Mo sì wò, sì kíyèsi i, ẹ̀yin ti ṣẹ̀ sí Olúwa Ọlọ́run yín, ẹ̀yin sì ti ya ẹgbọrọ màlúù dídá fún ara yín, ẹ̀yin ti yípadà kánkán kúrò lí ọ̀nà tí Olúwa ti paláṣẹ fún yín. Èmi sì mú wàláà méjì nì, mo sì sọ wọ́n sílẹ̀ kúrò lí ọwọ́ mi méjèèjì, mo sì fọ́ wọn níwájú yín. Èmi sì wólẹ̀ níwájú Olúwa bí ti ìṣáájú ní 40 ọ̀sán àti 40 òru, èmi kò jẹ oúnjẹ, bẹ́ẹ̀ ni èmi kò mu omi, nítorí gbogbo ẹ̀ṣẹ̀ yín tí ẹ̀yin ṣẹ̀.
Ní ṣíṣe búburú lí ojú Olúwa láti mú un bínú. Nítorí tí èmi bẹ̀rù ìbínú àti ìrunú Olúwa sí yín láti pa yín run. Olúwa sì gbọ́ ti èmi nígbà náà pẹ̀lú. Olúwa sì bínú sí Aaroni gidigidi, tí ìbá fi pa á run. Èmi sì gbàdúrà fún Aaroni nígbà náà pẹ̀lú. Èmi sì mú ẹ̀ṣẹ̀ yín, ẹgbọrọ màlúù tí ẹ̀yin ṣe, mo sì fi iná sun ún, mo sì gún un, mo sì lọ̀ ọ́ kúnná títí ó fi dàbí ekuru, mo sì kó ekuru rẹ̀ lọ í dà sínú odò tí ó ti òkè náà sàn wálẹ̀. Àti ní Tabera, àti ní Massa, àti ní Kibrotu Hattaafa, ẹ̀yin mú Olúwa bínú, nígbà tí Olúwa rán yín láti Kadeṣi Barnea lọ, wí pé, Gòkè lọ, kí o sì gba ilẹ̀ náà tí mo fi fún yín. Nígbà náà li ẹ̀yin ṣọ̀tẹ̀ sí àṣẹ Olúwa Ọlọ́run yín, ẹ̀yin kò sì gbà á gbọ́, bẹ́ẹ̀ li ẹ̀yin kò sì fetí sí ohùn rẹ̀. Ẹ̀yin ti ń ṣọ̀tẹ̀ sí Olúwa láti ọjọ́ tí mo ti mọ̀ yín. Mo sì wólẹ̀ níwájú Olúwa ní ogójì ọ̀sán àti ní ogójì òru, bí mo ti wólẹ̀ níṣáájú, nítorí Olúwa wí pé, òun ó run yín. Mo sì gbàdúrà sọ́dọ̀ Olúwa wí pé, Olúwa Ọlọ́run, má ṣe run àwọn ènìyàn rẹ àti ìní rẹ tí ìwọ ti fi títóbi rẹ rà sílẹ̀, tí ìwọ mú láti Ejibiti jáde wá pẹ̀lú ọwọ́ agbára. Rántí Abrahamu, Isaaki àti Jakọbu àwọn ìránṣẹ́ rẹ. Má ṣe wo agídí àwọn ènìyàn yìí tàbí ìwà búburú wọn tàbí ẹ̀ṣẹ̀ wọn, kí àwọn ènìyàn ilẹ̀ náà, nínú èyí tí ìwọ ti mú wa jáde wá, kí ó má ba wí pé, nítorí tí Olúwa kò lè mú wọn dé ilẹ̀ náà tí ó ti ṣe ìlérí fún wọn, àti nítorí tí ó kórìíra wọn li ó ṣe mú wọn jáde wá láti pa wọ́n ní aginjù. Ṣùgbọ́n síbẹ̀ ènìyàn rẹ ni wọ́n í ṣe, àti ìní rẹ, tí ìwọ mú jáde nípa agbára ńlá rẹ àti nípa nínà apá rẹ. Ìhìnrere ti Lúùkù orí 19. A kà á láti ẹsẹ̀ 28 títí dé ìparí. Nígbà tí ó sì wí nǹkan wọ̀nyí tán, ó lọ ṣáájú, ó ń gòkè lọ sí Jerúsálẹ́mù. Ó sì ṣe, nígbà tí ó súnmọ́ Bẹ́tífágè òun Bẹ́tánì ní òkè tí à ń pè ní Ólífì, ó rán àwọn méjì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí pé, Ẹ lọ ìletò tí ó kọjú sí yín, nígbà tí ẹ̀yin bá ń wọ̀ ọ́ lọ, ẹ̀yin ó rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so, tí ẹnikẹ́ni kò gùn rí. Ẹ tú u, kí ẹ sì fà á wá. Bí ẹnikẹ́ni bá sì bi yín pé, èéṣe tí ẹ̀yin fi ń tú u, kí ẹ̀yin kí ó wí báyìí pé, Olúwa ní í fi ṣe. Àwọn tí a rán sì mú ọ̀nà wọn pọ̀n, wọ́n sì bá a gẹ́gẹ́ bí ó ti wí fún wọn.
Bí wọ́n sì ti ń tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà, àwọn Olúwa rẹ̀ bi wọ́n pé, Èéṣe tí ẹ̀yin fi ń tú kẹ́tẹ́kẹ́tẹ́ nì? Wọ́n sì wí pé, Olúwa ní í fi ṣe. Wọ́n sì fà á tọ Jésù wá, wọ́n sì tẹ́ aṣọ wọn sí ẹ̀yìn ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà, wọ́n sì gbé Jésù kà á. Bí ó sì ti ń lọ, wọ́n tẹ́ aṣọ wọn sí ọ̀nà. Bí ó sì ti súnmọ́ etí ibẹ̀, ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ òkè Ólífì, gbogbo ìjọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bẹ̀rẹ̀ sí í yọ̀ àti sí í fi ohùn rara yin Ọlọ́run nítorí iṣẹ́ ńlá gbogbo tí wọ́n ti rí. Wí pé, Olùbùkún li ọba tí ń bọ̀ wá ní orúkọ Olúwa, àlàáfíà lí ọ̀run àti ògo lókè ọ̀run. Àwọn kan nínú àwọn Farisí ní àwùjọ sì wí fún un pé, Bá àwọn ọmọ ẹ̀yìn rẹ wí. Ó sì dá wọn lóhùn, ó wí fún wọn pé, Mo wí fún yín, bí àwọn wọ̀nyí bá pa ẹnu wọn mọ́, àwọn òkúta yóò kígbe sókè. Nígbà tí ó sì súnmọ́ etílé, ó síjú wo ìlú náà, ó sọkún sí i lórí. Ó ń wí pé, Ìbá ṣe pé ìwọ mọ̀ lónìí yìí, àní ìwọ, ohun tí í ṣe ti àlàáfíà rẹ, ṣùgbọ́n nísinsìnyí wọ́n pamọ́ kúrò lí ojú rẹ. Nítorí ọjọ́ ń bọ̀ fún ọ tí àwọn ọ̀tá rẹ yóò wá yára ká ọ, wọn ó sì yí ọ ká, wọn ó sì ká ọ mọ́ níhà gbogbo. Wọn ó sì wó ọ palẹ̀ bẹẹrẹ, àti àwọn ọmọ rẹ nínú rẹ, wọn kì yóò sì fi òkúta kan sílẹ̀ lórí ara wọn, nítorí tí ìwọ kò mọ ọjọ́ ìbẹ̀wò rẹ. Ó sì wọ inú tẹ́ḿpìlì lọ, ó sì bẹ̀rẹ̀ sí í lé àwọn tí ń tà nínú rẹ̀ sóde. Ó sì wí fún wọn pé, A ti kọ̀wé rẹ̀ pé, Ilé mi yóò jẹ́ ilé àdúrà, ṣùgbọ́n ẹ̀yin ti sọ ọ́ di ihò olè. Ó sì ń kọ́ni lójoojúmọ́ ní tẹ́ḿpìlì. Ṣùgbọ́n àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé àti àwọn olórí àwọn ènìyàn ń wá ọ̀nà àti pa á run. Wọn kò sì rí bí wọn ìbá ti ṣe, nítorí gbogbo ènìyàn ṣù mọ́ ọn láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Orin 70. Àdúrà ìrànlọ́wọ́. Ọlọ́run, yára gbà mí, Olúwa, yára láti ràn mí lọ́wọ́. Kí ojú kí ó ti àwọn tí ń wá ọkàn mi, kí wọn kí ó sì dààmú, kí wọn kí ó sì padà sẹ́yìn, kí a sì dààmú àwọn tí ń wá ìfarapa mi. Kí a pa wọ́n ní ehín dà fún èrè ìtìjú, àwọn tí ń wí pé, Háà! Háà! Kí gbogbo àwọn tí ń wá ọ kí ó máa yọ̀, kí inú wọn kí ó sì máa dùn nípa tìrẹ. Kí irú àwọn tí ó sì fẹ́ ìgbàlà rẹ kí ó máa wí nígbà gbogbo pé, Kí a gbé Ọlọ́run ga. Ṣùgbọ́n tálákà àti aláìní li èmi, Ọlọ́run, yára sí mi. Ìwọ li olùrànlọ́wọ́ àti olùgbàlà mi, Olúwa, má ṣe pẹ́ títí.
Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.